نعم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسولنا محمد المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته أيها المشاهدين الكرام في كل مكان. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì dá ọpẹ́ wa ní pé AlhamduliLlahi rabbil alamin. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba rán sí wa, tọ́lọ́run sì gbé ànábì náà dìde pẹ̀lú kó máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńlá ayé. Kọ́lọ́run wá jẹ́ ká ànábì yẹn kó jẹ́ ìkẹ́ fún èmi àti ìwọ láyé ní àti ní gbangba alqiyama. Gbogbo àwọn tí wọ́n wá jẹ́ àwọn ahlul kiram nínú àwọn sahaba wa tabi'in àtàwọn tí wọ́n tún dé lẹ́yìn wọn, Olúwa Ọlọ́run dákun bá wa ṣàlékún kẹ́gẹ́ fún wọn. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ̀ ìyá wa nínú Islam, àkọlé ọ̀rọ̀ yìí, ẹ̀rí pákọlé kan tó tíìkì ni. Yóò wù wá kẹ́ ẹ bá wa ṣí ẹ rẹ̀ dáadáa, nítorí pé lára àwọn nǹkan tó ń dá wàhálà lẹ̀ láwùjọ tó fi dàbí pé àbí bí Ìsìláàmù táwọn bàbá tí wá ṣe yẹn náà kọ́ làwa náà ń ṣe. Ìsìláàmù tí wọ́n ṣe tí wọ́n ráyè lò wọ́n lò pẹ̀lú àlàáfíà tí ò sí wàhálà, ó ṣe wá di pé ńgbà táwa wá bẹ̀rẹ̀ tiwa, Ìsìláàmù náà ò gbádùn mọ́, látara pé à ń rí àwọn ahadithun kathira tó ń dá àwọn màṣákìlù lẹ̀ fún wa nínú àwùjọ wa. Ẹ rí i pé àkọlé ọ̀rọ̀ yìí ó ń dá lórí wípé kíkó àdíìsù jọ bídà ni. Bóyá bídà ni, bóyá bídà kọ́, àfi ká kọ́kọ́ jọ láǹfààní ká kọ́kọ́ jọ gbọ́ra wáyé. Àmọ́ ẹ dákun, ẹ bá wa ṣe ètò yìí dáadáa, ẹ dákun torí Ọlọ́run, kẹ́ ẹ sì bá wa tẹ love and like, nítorí pé kọ́lọ́n kó ṣíjú àánú wò wá, kó ràn wá lọ. Èyí tí mò ń ṣe yìí náà, èmi náà ń gbìyànjú láti share rẹ̀ sí ibi tọ́lọ́run bá ní kí ó lè dé, kí n tó lè láǹfààní àti tẹnubọ ọ̀rọ̀ ni. Kò sì ní pẹ́, torí pé tí yóò ní àkọlé ni, yóò ní àbí yóò ní part, torí pé a fẹ́ kó gùn púpọ̀ jù. Sòkòlò lè ní kó rọrùn fún kó wá wa láti wò gẹ́gẹ́ bí àsìkò tá a wà yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ dátà ti ń rí. So ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa share ètò náà dáadáa sí gbogbo ibi tọ́lọ́run bá ní kẹ́ lè share rẹ̀ sí, tí ó fi láǹfààní àti dé àwùjọ Islam àtàwùjọ mùsùlùmí, tá a fi máa ń tó kàn yàtọ̀ sí tí ó kàn lọ́rọ̀ wa. Àkọlé yìí ń dá lórí pé kíkó àdíìsù jọ bídà ni. Ẹ dákun, mo fẹ́ sáré share kí n tó láǹfààní àti bẹ̀rẹ̀ padà ní sáwọn ibi tọ́lọ́run bá ní ká lè share rẹ̀ sí. Ẹ dákun, ẹ bá wa share, kọ́lọ́n bá wa ṣe dáadáa, kẹ́ ẹ sì bá wa invite àwọn èèyàn, bá wa invite àwọn èèyàn wọlé. Naam, ẹ má bínú nítorí Ọlọ́run, kí n kàn láǹfààní àti share ètò yìí náà ni.
Torí pé ẹnjìníà wà ní school. Naam, Masha Allah. Naam, ẹ jẹ́ kí ètò náà wá bẹ̀rẹ̀ báyìí nísìn. Salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ọlọ́run bá wa ṣe dáadáa fún gbogbo àwa tí a ti wà lórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń sálámà sí mi ni èmi náà ń sálámà sí yín. Ọlọ́run ó sì bá wa gbàdúrà kó wa, yóò gbọ́rọ̀ kó wa wá sẹ́sọ̀. A sì láǹfààní àti pè wọlé láàrin ìṣẹ́jú díẹ̀. Tí gbogbo ohun tí mo fẹ́ lò, mi ò ní fẹ́ kó kọjá bóyá 35 minutes, kọ́lọ̀ kó ṣe dáadáa fún wa, tàbí 45 minutes. Naam, a ní kọ́lọ̀ ń bá wa kí àná Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti kọjá lọ látọ̀rí Maulana Sheikhuna Adam Abdullahi Lórí tagamada Allahu bi rahmati, àti Maulana Sheikhuna Kamaluddin Al-Adabi, wa Sheikhuna Yusuf Al-Abaji, wa Sheikhuna Tajuddin Al-Hadabi, wa Sheikhuna Fadilatu Sheikh Mustapha Zaglulu Sanusi, wa Sheikh Muhsin Edu, wa Sheikh Abdulatif Amuni, wa Sheikh Jirjisu Akodo, wa baqiyati ulama'ina as-salihin. Allahumma arhamhum jami'an. Bàbá wa Mudirul Markaz, laqad ja'akum al-ilafi, Ọlọ́run kó bá wa ṣàlékún ẹ̀mí gbọ́ àtàláfíà. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li'ilafi Qurayshin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ma sha Allah. Àkọlé ọ̀rọ̀ wa yìí ní èdè Lárúbáwá là ń pè ní kitabatul ahadithi wa jam'iha. Kitabatul ahadithi wa jam'uha bid'atun. Kíkó àwọn ahadithu jọ bídà ni. Báwo ló ṣe jẹ́ bídà? A rí i pé nínú àdísù kan táwọn àfáà máa ń sábà quote, bó tiẹ̀ já sí pọ́rọ̀ náà kò fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, wọ́n ní kullu bid'atin dalalah. Wọ́n á ní gbogbo nǹkan tó bá jẹ́ àdádálẹ̀ láyé, wọ́n á ní àánú ni. Wa kullu dalalah wa kullu dalalatin fin nar. Wọ́n wá ní gbogbo tó bá sì wá jánu rẹ̀ o, inú náà ni. Àkọ àdísì táwọn èèyàn máa ń sábà lò nìyẹn. Tá bá wò náà, á rí i pé kíkó àdísù jọ bídà ni. Bá a ti wá sọ pé kíkó àdísù jọ yìí bídà ni, àwọn àfáà kan wọ́n wá máa ṣe àwọn àṣìṣe kan, bí irú àfáà kan tí Alhaji Jami Adegunwa, Risala International Abaika the Christ, tí wọ́n gbé wọlé tì mí jò ní. Àfáà náà máa ń sábà sọ̀rọ̀ lọ́kọláya, ọ̀rọ̀ widows aspect ẹ̀nu tó sì yẹ kó múra síbẹ̀. Ní máa lọ ń sọ wípé rìwáyà àdísì àti rìwáyà alukur'ani bákan náà ni, yóò padà gbọ́ lónìí pé kò rí bákan náà. Nínú àṣìṣe tá a tún máa ń sábà ṣe ni wípé ká máa lérò wípé lẹ́yìn tá nàbì Muhammad kú sallallahu alayhi wa sallam ni wọ́n tó kó alukur'ani jọ. Rárá o, kò rí bẹ́ẹ̀ o. Politics àárín àwọn sàhábà, wọ́n tún alukur'ani yẹn, wọ́n ń tún tẹ̀ ní. Tẹ́ bá lè lọ wo fídíò kan tí mo ṣe lọ́dọ̀ Adégúnwà, part 1 and part 2 ni. Ǹjẹ́ wọ́n kó alukur'ani jọ lójú ayé àná Muhammad? Ojú ayé àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam ni wọ́n ṣe kó alukur'ani jọ tó ti ń wà nínú mushaf tí wọ́n ti ń kà á. Kì í ṣe pé lẹ́yìn tá ànábì kú, gbogbo yìí ń falasi ìtàn láàrin ṣíà àti sunna torí politics tí wọ́n fẹ́ play láàrin ara wọn. Kùránì ti wà lákòójọ ká ànábì ò tó kú. Èyí wọn àkọ́kọ́ tá a gbọ́dọ̀ mú dání. Náà kí wá ló fà á tí kókó àdísù jọ fi jẹ́ bẹ́dà? Òun náà ní kákọ́ lọ́wọ́ mọ̀ wípé anabi Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, Ọlọ́run ọba ló rán òun, kọ́ ló rán ara rẹ̀. Ó sì ti ń sọ̀rọ̀ kọ́lọ́n tó ránṣẹ́, táwọn èèyàn mọ̀ wípé ọ̀rọ̀ ànábì rẹ̀ yìí, òun ní ń sọ̀rọ̀ yìí, kọ́lọ́n gan tó wá dé pò ń fẹ́ rán Muhammad ṣẹ́ sallallahu alayhi wa sallam.
Òun náà làdísù kan tó gbajúmọ̀ náà. Ẹ rí i pé tá àkọ́kọ́ fi mọ̀ jẹ́ nǹkan kọ́ lọ sínú ayé al-Qur'an kan tá a fi mọ̀ pé kíkó àdísù jọ bídà ni. Ní ìtorí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ ní al-Qur'an fún wa, tá bá lọ ka Suratul Hashr, Quran 59, ayé ẹlẹ́ẹ̀keje, àwọn àfáà máa ń sábà lò wọn á lọ́lọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam fáwọn amẹ́lẹ́ al-umma rẹ̀ wípé ma atakum ar-rasulu fakhudhu, ìntànẹ́bí bá pa yín láṣẹ rẹ̀, tọ́lọ́run fi àṣẹ yẹn sórí àwọn ànẹ́bí tó ní kó pa yín, fakhudhuhu, òun náà ní kẹ́ ẹ gbà lẹ́nu ẹ̀. Ma atakum ar-rasul fakhudhuhu, wọ́n ní ìntànẹ́bí bá mú wá ní kẹ́ ẹ gbà. Wa ma nahakum anhu fantahu, àmọ́ ìntànẹ́bí bá ní ẹ má ṣe, ẹ má ṣe. Léyìí tó ń túmọ̀ sí pé àyà yìí, ma amarakum ar-rasulu fakhudhuhu, ìntànẹ́bí bá pa yín láṣẹ, tọ́lọ̀ ń pa á láṣẹ ní kẹ́ ẹ máa ṣe o. Wa ma nahakum anhu fantahu, àmọ́ tá ànábì bá kọ kinní kan pé ẹ má ṣe o, fantahu, ẹ jáwọ́ ń di rẹ̀ o, ẹ má ṣe. Ẹ jẹ́ àkọ́kọ́ jọ gbé àyà yìí wò pé Ọlọ́run ní ma atakum ar-rasul fakhudhu, ìntà ànábì bá mú fún yín báyìí náà ni ẹ gbà lọ́wọ́ rẹ̀, àṣẹ rẹ̀ tó bá pa tọ́lọ̀ ń pa fún náà ni ẹ gbà. Ma nahakum anhu fantahu, àmọ́ tá ànábì bá sọ pé ah, ẹ má ṣe o, ẹ gbọ́dọ̀ ṣe. Kí wàá lànà Muhammad sallallahu alayhi wa sallam ló wá sọ fún wa lórí kíkọ́ àdéṣù yọ tàbí kíkọ́ kalẹ̀ rẹ̀, àti rí àyà Kùránì kan pọ̀nyánpọ̀nyán táwọn afáàmọ́ sábà lò láti fi so èèyàn di mubtada'in pọ́nbídà ni. Bọ́lọ̀ ń sọ fún ànábì wípé ma atakumur Rasul fakhudhu wa ma nahakum anhu fantahu. Àyà Kùránì ni, Suratul Hashr, Quran 59 àyà 7, pé ń tà ànábì bá pàṣẹ rẹ̀ tàbó bá fún yín báyìí ní ẹgbàá o. Ma nahakum anhu, tó bá ti lè kọ́ kínní kan pé ẹ má ṣe o, fantahu, ẹ gbọ́dọ̀ ṣe. Kí wàá lànàbí wá sọ fún wa lórí kíkọ àdíìsù kalẹ̀ àti kíkọ àdíìsù jọ? A lọ sínú ẹ rí wípé nínú ọ̀rọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam, tá a bá lọ kà á, àná Muhammad ó jẹ́ kó yé àwọn sàhábà al-kiram, ẹ wá wà àṣẹ rẹ̀ tó pa fún wọn. Àṣẹ náà ni wípé la taktubu anni siwa al-Qur'ana wa man kataba ghayra al-Qur'an falyamha. Sallallahu alayhi wa sallam. Anabi sọ wípé la taktubu anni shay'an siwa al-Qur'an, gbogbo nǹkan tẹ́ ẹ bá ń gbọ́ lẹ́nu mi o, ẹ má kọ nǹkan kan kalẹ̀ nù rẹ̀ siwa al-Qur'ani, tó bá yàtọ̀ sálù Qur'an. La taktubu anni shay'an siwa al-Qur'an, ẹ má kọ nǹkan kan kalẹ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi, ẹ má kọ nǹkan kan kalẹ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi tí nǹkan ní bá yàtọ̀ sálù Qur'an. Ṣé wàá bá làákàyè mú kẹ́nìkan máa fi àdísù àtàlù Qur'an kó máa fi kọ́rọ́ náà ara wọn nígbà tá nẹ́bì gan òfin wọn kẹgbẹ́ ara wọn? Ó ní la taktubu anni shay'an siwa al-Qur'an, ẹ má kọ nǹkan kan tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi kalẹ̀ yàtọ̀ sálù Qur'an. Káfá kan wá nímọ̀ kó wá máa sọ wípé àdísù àtàlù Qur'an bákan náà ni, rìwáyà kan náà náà fi gbà á wá, ajásípáfà náà ò máa ti ń ṣe o. Ànábì wa sọ wípé wa man kataba ghayra al-Qur'an falyamha, ẹnikẹ́ni tó bá ti wá kọ nǹkan kan kalẹ̀ tó nǹkan náà sì yàtọ̀ sálù Qur'an, kó lọ́ọ́ parẹ́. Léyìí tó ń túmọ̀ sí pé al-Qur'an ni òun nìkan ni wáháyù látọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́wọ́n bá ń sọ fún wa wípé fa awha ila abdihi ma awha in huwa illa wahyun yuha. Àwọn èèyàn wà fẹ́ máa nú àdísù mọ́ wáyí tí èyí sì ṣe wáyí. Masha Allah. Ẹ rí i pé ọ̀rọ̀ méjì yìí, ẹ jẹ́ àkọ́kọ́ jọ gbé àyà yìí àtàdísù yìí kájọ gbé yẹ̀wò. Àyà al-Ashiri, Quran 57 yìí, àyà ẹlẹ́ẹ̀kejì nínú al-Ashiri tó ń sọ fún wa wípé ma atakum ar-rasul, tó rádìsí tí wọ́n máa ń sábà lò tí wọ́n fi ń pèèyàn ló ń bí dànù. Ma atakum ar-rasul fakhudhu wa ma nahakum anhu fantahu. Ìntàn nẹ́bí bá pa wá láṣẹ, òun náà ní ká máa ṣe. Ìntàn nẹ́bí bá sì kọ́ fún wa, òun náà ní á kọ́, ká má dédé ẹ̀.
Ànábì wa ń sọ fún wa ní ìsìn wípé la takutubu anni shay'an siwal qur'ana wa man kataba ghayra al-qur'ana falyamha. Ànábì wa ń sọ báyìí ní ìsìn wípé ẹ má kọ nǹkan kan tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi yàtọ̀ sálùkùránì kalẹ̀ o. Ẹnikẹ́ni nínú yín tó bá ti wá kọ nǹkan míì tó yàtọ̀ sálùkùránì, ẹ dákun, ẹ lọ́ọ́ parẹ́ o. Hadha amru rasul, àṣẹ tá ànábì pa nìyẹn. Àdìsù yìí ó wà nínú Sahihu Muslim. So bákan náà, tá a bá ka Az-Zahr wa Raqaq, àbá nínú àwọn kutubul hadith wan Nisa'i. Ẹ jẹ́ ká wá wò ó, Ìmáàmù Nasa'i, kìí ṣe pé Ìmáàmù Muslim nìkan náà ló gba àdísù yìí wá táàfi wá sọ pé Abi Sa'id al-Khudri, àdísì ẹni Sahihu Muslim nìkan náà ló wà. Tá a bá lọ wo Sunanu Nasa'i níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ Fadailil Qur'an nínú Sunanu wọn al-Kubra, tá a bá lọ wo báàbù kitabatil Qur'an, tá a bá lọ wo volume 10 page, okay, volume 5 page 10, tá a bá lọ wò, an Yazid wa Affan, an Yazid wa Affan, látọ̀dọ̀ Yazidu àti Affan, wá fi lafzihima, gbólóhùn táwọn méjèèjì lò ń bẹ̀ ní wípé la taktubu anni shay'an ghayra al-Qur'an wa man kataba ghayra al-Qur'ana falyamha. Ìyẹn fi hàn pé yàtọ̀ sí Abi Sa'id al-Khudri, àwọn ẹ̀mí náà tún gba àdìsù yẹn wá nínú Sunan an-Nasa'i. Tá a bá lọ sọ́dọ̀ àfàwà Imam Ahmad nínú Musnad tiwọn, tá a bá lọ ka volume 3 page 12, àárí an Ismail bùnà Iliya nahwa an Shu'aib bùnà Harb, láwùzù tiwọn ni pé la taktubu anni shay'an, ẹ má kọ nǹkan kan lẹ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi, faman kataba anni shay'an falyamha, ẹni tó bá ti kọ nǹkan kan kálẹ̀ lẹ́nu mi kó lọ́ọ́ parẹ́. Ìyẹn náà tún lọ bẹ́ẹ̀. Bákan náà, àná Abi Ubaid, òun tó wá mọ́ àtàmàl hadith yẹn wá bí irú ti Muslim, àni Affan wa tamamuhu. Tàmúmù hadith yẹn ni pé wa hadithu an bani Israel wala haraj, ẹ lè máa gbọ́rọ̀ lẹ́nu àwọn bani Israel o, kò sí tó burú mbẹ́ o. Wa hadithu anni, ẹ sì lè máa gbọ́rọ̀ lẹ́nu mi o, wala takdhibu wala tukadhibu alayya, ẹ má pọ̀rọ̀ mọ́ mi o. Ṣé mọ̀ pàánù níbi mọ̀ páwọn kan parọ́ mọ́ òun, kódà nu ọmọ ẹlẹ́yìn rẹ̀, ó ní ẹ má parọ́ mọ́ mi. Bákan náà lọ́wọ́ Abu Ya'la àti Abi Al-Walidi At-Tayalisi, àwọn náà mú irú àwọn àdìsù yẹn wá, tá a fi mọ̀ yí pé àdìsù yìí kìí ṣe ẹyọ kan. Ní tá a ṣàfẹ́ lò ní pé kíkó àdìsù jọ àti kíkọ kalẹ̀ rẹ̀ bídíà ni. Báwo ló ṣe wá jẹ́ bídíà? Ẹ jẹ́ àkọ́kọ́ lọ sínú Alukur'an. Bákan náà, Ọlọ́run bá tún sọ fún wa ní Alukur'an. Tá a bá wo ní Alukur'an, Ọlọ́run bá ń jẹ́ kó yé wa ń bẹ̀ wípé ó bá dán Muhammad sọ̀rọ̀. Tá a bá lọ ka Súratu Nisa, Súratu Nisa èyí, tá a bá kà láti 80, 81, 82, Ọlọ́run bá nẹ́bí sọ̀rọ̀ ń bẹ̀. Ó ní wa man yuti'ir rasul faqad ata Allaha, ẹnikẹ́ni tó bá ti lè tẹ̀lé ọ̀rọ̀ òjíṣẹ́ ni ó tó jáde láwọn rẹ̀ tọ́lọ́run fi rán, qad ata Allaha, ó ti tẹ̀lé àṣẹ Ọlọ́run. Wa man tawalla, àmọ́ bí èèyàn bá pẹ̀yìn dà, ẹ máa gbọ́ o, Ọlọ́run sọ fún Ànábì pé faman tawalla, tó o bá wá wí, ẹni tí ò bá wá gbọ́, fama arsalnaka alayhim hafiza, ààrùn láti máa ṣọ́ wọn káàkiri, kó wá máa dà wọ́n láàmú, kó máa yọ wọ́n lẹ́nu. Léyìí tá a sì ń sọ fáyé wípé béèyàn ò bá ti gbà fáànẹ́bì, káànẹ́bì ó pa á tàbí kó kọjú ìjà sí. Gbọ́n tọ́lọ̀ ń sọ fún. Ó ní man yuti'ir rasul, ẹnikẹ́ni tó bá tẹ̀lé òjíṣẹ́ yẹn o, qad ata Allaha, ó ti tẹ̀lé Ọlọ́run. Nítorí kíni? Torí pé Ọlọ́run ọba mi ló rán òjíṣẹ́ ní iṣẹ́. Ó ní wa man tawalla, àmọ́ béèyàn bá lóun ò tẹ̀lé, pé òun ò ṣe, pé kì í ṣe túláàsì, Ọlọ́run sọ fún Ànábì pé fama arsalnaka alayhim hafiza, ààrùn wa Ànábì kó wa máa ṣọ́ wọn káàkiri o, ààrùn wa Ànábì kó wa máa dà wọ́n láàmú, kó máa yọ wọ́n lẹ́nu pé wọ́n gbọ́dọ̀ gbà ní pẹ̀lú túláàsì. Wá wo àyà tó wá tẹ̀lé. Ọlọ́run ní wa yaquluna ta'atun, Nígbà táwọn tá a wí tí wọ́n bá jókòó níwájú ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, tá ànábì bá sọ̀rọ̀ kalẹ̀ fún wọn, báyìí lọ́lọ́wọ́n bá mi wí, báyìí lọ́lọ́wọ́n bá mi sọ̀ kalẹ̀, yaquluna ta'atun, wọn aláwọn ti gbọ́, àwọn sì ti gbà á. Ó ń sọ̀rọ̀ àwọn sàhábà al-kirami ni ó pé àwọn kan ó wà ní fa idha barazu min indik, nígbà tó bá wá jáde kúrò lọ́dọ̀ rẹ̀ ànẹ́bì, máa gbọ́ o, àwọn tí wọ́n wà lọ́dọ̀ ànẹ́bì tá ànẹ́bì bá wọn sọ̀rọ̀ tán, yakuluna ta'atun, tí wọ́n láwọn ti gbọ́, àwọn ti gbà á. Ọlọ́ni fa idha barazu min indik, nígbà tó bá wá jáde kúrò lọ́dọ̀ wa ànẹ́bì tán, bayyata ta'ifatun minhum ghayra alladhi taqul, làwọn kan nù ó wà máa sọ tí wà ànẹ́bì ò sọ lẹ́yìn, ọ̀tọ̀ ní tá ànẹ́bì sọ fún wọn nulẹ̀, tán bá wá dé tàwọn òyì padà, wọn máa sọ nǹkan mi, ìkan mi yẹn ní wàá di àdísù ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ìyẹn lànàbì fi ń sọ fún wọn yìí pé la taktubu anni shay'an ghayra al-Qur'an aw siwa al-Qur'an wa man kataba ghayra al-Qur'an falyamha. Gbogbo ń tẹ́ bá gbọ́ lẹ́nu mi, ẹ má kọ nǹkan kan kalẹ̀ yàtọ̀ sálù Qur'an o. Bí yẹn bá wà lọ, ẹ wá wọ̀nà tí wọ́n ń gbà kọ nǹkan. Ọlọ́ni yakuluna ta'atun, táwọn nàbí bá bá wọn sọ̀rọ̀ al-Qur'an, wọ́n á sọ pé ta'atun, àwọn ti gbọ́, àwọn ti gbà. Ó wá ní fa idha barazu min indik, tán bá wá jáde kó lọ́dọ̀ ànábì tán, ó ní bayyata ta'ifatun, àwọn ta'ifa kan, àwọn ìpele kan wá wà nù wọn, bayyata ghayra allati taqul, wọ́n ó wá yí ní tànábì ò sọ, wọ́n ó sọ di bá mi, ghayra allati taqul, ìntànábì wí ọ̀tọ̀, àwọn wà máa sọ nǹkan mi ń ta àyà Kùránì lélẹ́yìí. Àbí àbáwọn èèyàn ò mọ tí ń jẹ́ Alukùránì mọ́ ni. Yakuluna ta'atun, wọ́n ó sọ fún ànábì nínú ilé pé a ti gbọ́, a ti gbà á. Sọ̀hábà làwọn eléyìí náà o. Hasbunallahu wa ni'mal wakil. Iná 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 yìí ti lọ. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, insha Allahu ta'ala, a máa tẹ̀síwájú láàyè mi, ó lè jẹ́ lọ́sàn yìí náà, ó sì lè jẹ́ aago 2. Jazakumullahu khairal jaza.